إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, àwa tí ó dá wa tó sì pa wá láṣẹ Islam, ń pé ẹ̀sìn tóun fẹ́ ń bí kásìn nìyẹn, nítorí pé òun nìkan lẹ̀sìn dáadáa, ẹ̀sìn àsìnlá, ẹ̀sìn jèrè, ẹ̀sìn jáláàánú, kò níwà dáadáa. Ǹjẹ́ Ọlọ́run bá ń kọ́ òun ló mọ ẹ̀ṣá ṣe fún yàn, ó wá ṣẹ̀ṣà nǹkan dáadáa fún wa nítorí ẹni kí á jókòó sí, ká sùn sí títí ká fi kó láyé náà. Bàbá tó wá ṣẹ́ wa kù lórí Islam náà, ọba náà ni a dúpẹ́ fún. Kí Ọlọ́run má ṣàláyé gba, kó má ṣàì gba ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó jẹ́ olùṣàlàyé ẹ̀sìn náà fún wa bá ṣe ṣe tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà tí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run ọba fún Ànábì yìí, kọ́lọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún, kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀, àwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ẹ̀, kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún àwọn sọ̀hábà tí wọ́n ró ti Ànábì, tí wọ́n dúró tì í lórí pé kí ẹ̀sìn náà kó máa jẹ́ ẹ̀sìn náà tí ò ní kú láéláé. Ọlọ́run kó bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ yìí fáwọn tó pa wọ́n lé wọn láwọn ẹni rere, láwọn àlùfáà dáadáa tó ti lọ. Kọ́lọ́run kó ṣe aljanna Firdaus ní ibùsùn ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn eléyìí, àwọn bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ṣe alágbèékalẹ̀ ètò yìí, wípé àwọn ń fẹ́ pé kí àwọn mùsùlùmí máa jàǹfààní ní gbogbo ayé, ká máa ní ìlọsíwájú níbi àgbọ́yé ẹ̀sìn wọn, ká máa ṣẹ̀sìn nínú òkùnkùn, ká máa Ọlọ́run lọ́lọ́run, ká sì máa súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní súnà, ń pé ìlànà kan ṣoṣo ni, ń gbé ká sì mọ̀ pé bí èèyàn bá ń bẹ láyé, èèyàn máa ń láàánú ni. Tí èèyàn bá ń bẹ láyé, èèyàn máa ń ṣàánú ọmọ ìyá èèyàn ní Islam. Tí èèyàn bá ń bẹ láyé, èèyàn máa ń ṣe ọlọ́jọ́ ọjọ́ alábàágbé èèyàn, kódà kó má jẹ́ mùsùlùmí. Àwọn ń jẹ́ sábàbí ẹ̀. Báwo la ṣe mọ̀rún kí, báwo la ṣe gbéde Lárúbáwá gbà, báwo la ṣe mọ̀ pé ogún pínpín ní Islam nǹkan pàtàkì ni. Gbogbo ètò pátá ó wà lérí kìíní yìí, àwọn ní sábàbí ẹ̀. Wàláhì, iṣẹ́ ńlá ni wọ́n ṣe. Abẹ́ Ọlọ́run fún wọn, kọ́lọ́run má dùn wọn lórí ẹ̀ láyé ní kọ̀kọ̀ sàárè gbogbo alkiyama. Gbogbo ohun tí wọ́n ń gbé kalẹ̀ tí ètò náà fi ń rìn dáadáa, Ẹ̀san bẹ̀ kọ́lọ́run kó ṣe ní àdìpèlé fún wọn, kó má wàá jẹ́ kí ọwọ́ wọn kó kàn ìsàlẹ̀ àpò tán fi máa rí nǹkan yọ. Aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Lẹ́yìn eléyìí, àwọn ẹni wa wájú lọ, Dr. Abdulrahim Shitu Thani, tá a fi tí ọwọ́ àti àpọ́nlé fi dárúkọ wọn, tí wọ́n jẹ́ elétò ẹni wájú fún gbogbo àwọn àfáà tí a ń gba bíbá yìí kọjá. Ọlọ́run dákun má pa wọ́n fún wa nísìnyí o. Àwọn àti àwọn ẹ̀gbọ́n wọn, Ọlọ́run má pa wọ́n nísìnyí. Irinṣẹ́ ńlá ni wọ́n jẹ́ ní Islam. Bó bá ṣe ń tó tí fi ń dá tí ń dùn, Ọlọ́run dákun má ṣàmọ́ kan ọmọ ṣe jù báyìí lọ. Kọ́lọ́n jẹ́ ká rí nǹkan náà ṣe dáadáa ní ti dáadáa pẹ̀lú dáadáa káfí kó láyé náà. Àwọn àgbà bíi eléyìí fi tọrọ fún gbogbo àwọn àlùfáà pátá tí wọ́n ń gba báyìí kọjá, tí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn. Ọlọ́run gbọ́ nìkọ̀kan aláṣẹ́rí o. Ọlọ́run ṣàlékún mímọ̀, Ọlọ́run ṣàlékún àgbéga. Gbogbo èyí tá à ń sọ ń bí yìí tí ń bá ti Ọlọ́run balùtà nábì lọ, Ọlọ́run kó ṣe ẹ̀san ibẹ̀ ní àdìpèlé. Èyí tí ń kù díẹ̀díẹ̀ nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó dákun kó bá wa túnṣe. Ọláàánú Ọlọ́run ọba àti àyèpé méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń bẹ nínú iṣẹ́ yìí. Ọlọ́run dákun abẹ́ fún wọn ní o. Ọlọ́run dákun bá fi wọn lọ́kàn balẹ̀. Ọlọ́run kó bá wa ní àmójútó wọn, kọlọ́run kó lákìyèsí wọn. Ilé wọn ni wọ́n filẹ̀ fi wá bí ilé wọn. Ọlọ́run má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, má dàrú mọ́ wọn lọ́wọ́. Jẹ́ kán jèrè ara wọn, kán jèrè àwọn ọmọ, kán sì jèrè àwọn ìyàwó àtàwọn ọkọ wọn àtàwọn ẹbí wọn látòkè délẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tá a mú wá báyìí, òun náà ni almadaris al-arabiyya wal-faransiya ijabiyya wa salbiyya. Ọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́ kéwú àti ilé ẹ̀kọ́ ti ìwé, àbí àwọn méjèèjì papọ̀, kí ni dáadáa tí ń bẹ ń bẹ tí a gbìyànjú báwo la ṣe ní ìlọsíwájú lórí ẹ̀, kí ni aburú tá ń fojú wì, tá ń fojú gbé, tọ́kàn wa ń bàjẹ́ lórí ẹ̀, tí a gbọ́dọ̀ gbìyànjú ká gbé kúrò. Orí ẹ̀ la sọ̀rọ̀ sí. La shak anna ta'alim huwa asas tatawwur al-mujtama'at. Èèyàn tí yóò sí èméjì ń bẹ, òun náà ní pé kí á kẹ́ẹ̀kọ́ láyé sẹ́, ìpìlẹ̀ báàsì ńlá kan ló jẹ́ fún ìlọsíwájú, ìtẹ̀síwájú àwùjọ. Pé báwo làwùjọ ṣe lọ síwájú gbà, báwo ni àwùjọ ṣe gòkè àgbàgbà, tọ́ni pé àwùjọ yìí báyìí he o, lábẹ́ ẹ̀kọ́ wọn ní ìlọsíwájú. Èyí tó dájú ń bẹ, ẹ̀kọ́ kíkọ́ ní mọ́fà. Bí ìbáyìí ṣe ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kẹ́kọ̀ọ́ níṣẹ́, bí tó dé ní mímọ̀ Ọlọ́run ọba kò ní débẹ̀. Mímọ̀ Ọlọ́run tó mọ̀ Ọlọ́run ní ilẹ̀ Mọ́kà fi dá. Gbà tán kọ́ bùṣe ni ẹ̀wọ̀n tán kọ́ ànábì bùṣe tó mọ̀ tán ló fi tú Mọ́kà ṣe. Ní Màdínà fi dá, ló fi ń di ìlú tó fi jẹ́ ìlú tó jẹ ojú ń gbèsè lénìí tí gbogbo ayé ń dà lọ, tó já sí pé tó bá ti wọbẹ̀ báyìí ńkọ́, kìkìdá ìfọ̀kànbalẹ̀ ní fún ẹ. Kí ló sún wọn débẹ̀? Mímọ̀ ni. Ẹ wo àwọn ìlú Ṣíìnì lápèjúwe, ẹ wo àwọn tí wọ́n ṣe lénìí, kí ló gbé wọn débẹ̀? Mímọ̀ ni. Bẹ́ẹ̀ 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 lọ láwọn ìlú. A rí pé ìmọ̀ ló sún wọn débẹ̀. Tá bá sì kọ́mọ̀ láyé, a ní láti níbì kan tá pèsè kalẹ̀ ń pé bí báyìí la máa pàdé, eré nǹkan báyìí la fẹ́ sọ̀rọ̀ sí, la fẹ́ kẹ́kọ̀ọ́ sí.
Gbà fẹ́ mọ̀ nípa nǹkan báyìí ní ohun tí ó kó àǹfààní bá wa, báwùjọ wa, táwùjọ ló fi ṣe ló fi ní ìlọsíwájú. Ló fi já sí pé ìpìlẹ̀ ìlọsíwájú ìlú lábẹ́ mímọ̀ ló pamọ́ sí. Ìpìlẹ̀ ẹ̀kọ́ abọ́lọ̀mọ̀. Ǹjẹ́ alimu nas alkhair, tọ́ba wa kọ́ ẹ̀ ní nǹkan kọ́, nǹkan dáadáa là á mọ́ wá ń kọ́ èèyàn. Iléèwé, ọmọ ó kàwé dáadáa, bẹ́ẹ̀ ni wọ́n ní láti kàwé, kódà ó ní láti kàwé dójú àmì. Àmọ́ ọ̀nà wo là á máa ń gbà tá a fi ń ka nǹkan dé ojú àmì tí fi ń ní ìlapa rere lára èèyàn? A gbọ́dọ̀ mọ̀. Nínú ọ̀nà àkọ́kọ́, bẹ̀rẹ̀ lórí bàbá àti ìyá tó bímọ. Kí làníyàn yín tẹ́ fi ń sọmọ sí iléèwé? Níbi tí ọ̀pọ̀lọpọ̀ gbé ṣubú sí ọ̀kan nìyẹn tá ìfura sí, tó já sí pé bí àníyàn yìí bá iṣẹ́ nǹkan pípọ̀ ló bàjẹ́ nù gbésí ayé àwọn ọmọ wa níbi iléèwé lílọ. Ìyẹn jẹ́ nípa kò tí òbí àti ọmọ gangan tá a fẹ́ fi sí àyè tá a fẹ́ fi sí. Ẹ̀kejì, níbi àníyàn yìí, kí làníyàn ẹni tó dá iléèwé lẹ̀? Kí làníyàn tó fi dá iléèwé lẹ̀? Nínú kí wọ́n jẹ́ ń jẹ́ tí ìwé kó lọ síwájú láyé, àníyàn wà nínú nǹkan tó fà á, sì gbọ́dọ̀ má dàálẹ̀. Kọ́lọ́n kó kọ́ ní kọ̀ọ̀kan wa máa ṣe. Ẹ̀yẹn jẹ́ ní kò tẹ ìwé kíá ìwé nìyẹn. Ilé kéwú, dandan a ní láti dá ilé kéwú lẹ̀, nítorí pé kéwú lọba, òun lọlá, òun lọ̀nà, òun sì ní ìfọ̀kànbalẹ̀. Bí ò bá tẹ̀ yíyàn kan lánàá, lónìí ó ti yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kì í ṣe ń pé a fi ń sọ nǹkan míì kọ́. Tí ẹ bá wo Al-Qur'an tọ́lọ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èdè wo náà fi sọ̀kalẹ̀? Ẹni pé ní Lárúbáwá. Hadith Ànábì wa Muhammad kí náà fi sọ̀kalẹ̀? Èdè Lárúbáwá ni. Tó bá sí ẹ̀sìn bó ṣe ẹ kó sí ẹ̀sìn lénìí, ó ṣe pàtàkì wípé kó gbé èdè Lárúbáwá. Nítorí pé Lárúbáwá tó bá gbọ́ yìí ńkọ́, tó gbọ́ lágbọ́yé, òun ló fi mọ̀ ń pé Al-Qur'an ọ̀rọ̀ kan tọ́lọ́run fi ń bá ẹ sọ̀rọ̀. Báwo ló ṣe fẹ́ gbọ́rọ̀ náà yé gbà tó fi ní pé Ọlọ́run bá ń kọ́ nǹkan báyìí ní tó lọ́dọ̀ ẹ, nǹkan báyìí ní kò fẹ́ lọ́dọ̀ ẹ? Ní àpèjúwe, Ọlọ́run ní wa kadhalika ja'alnakum ummatan wasatan. Ọlọ́run ní ẹ̀yin ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin mo ṣe ní ìjọ wọ̀ntúnwọ̀nsì. Ẹ̀ ń bẹ láàrin má ṣe jù, má sì ṣaláìṣe, má ṣe jù, má ṣaláìṣe.
Ẹ̀yin mo ṣe bẹ́ẹ̀. Ṣe rí àyà yìí, ẹni tí ó bá lọlé kí ó kọ́kọ́ kí ó kò ní mọ ìtumọ̀ rẹ̀. Tí ó bá sì mọ̀, oore ńlá ló fò ó fò dá ẹ̀. Nítorí pé bí ó ṣe ṣẹ̀mí láyé kò ní mọ̀, bí ó ṣe ṣòwò láyé kò ní mọ̀, bí ó ṣe báwọn yẹn gbé láyé kò ní mọ̀. Á ní pé tí ó bá ṣe àṣejù yóò ṣe àṣetò. Lẹ́fì máa rí gbogbo ohun tí Ọlọ́run bá tó sọ nípa ẹ̀kọ́ kíwúsẹ́ kò sọ lásán, bí ìbá ṣe ń pé kẹ́lẹ̀ bá fi mọ bẹ́ ṣe fẹ́ lu ayé yín gbà ní. Nítorí pé Al-Qur'an sọ̀kalẹ̀ ńkọ́, gbogbo ètò ayé pátá, sàárè, gbangba kìyàmà, gbogbo ẹ̀ pátá wà nù ẹ̀. Ma farratna fil kitab min shay. Ọlọ́run ní kò sí ohun tẹ́ bùkátà láyé tẹ́ nínú Al-Qur'an. Kò sí nǹkan náà. Ìmọ̀ ọlọ́fẹ́ sọ lónìí tí ìmọ̀ math lọ́fẹ́ sọ ní kò sí ní Qur'an ni, bí physique kò ní sí ní Qur'an ni, wà á díẹ̀ ó rí inú ẹ̀. Àbí mọ̀ pé ọ̀fẹ́ wọnú abẹ́ omi lọ, kí ní bẹ lábẹ́ omi, ṣọlọ́wọ́ sọ̀rọ̀ nípa ẹni ní Al-Qur'an? Tí yá ń gbé kí ni? La hawla wala quwwata illa billah. Àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀tá Islam gan lára sẹ́, wọ́n ń ka Al-Qur'an jù wá lọ, wọ́n ń ka ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu, wọ́n ka jù wá lọ, wọ́n kẹ́kọ̀ọ́ Lárúbáwá jù wá lọ. Láti mọ́ wá rí pé ń bi àìkẹ́kọ̀ọ́ Lárúbáwá yìí bá iṣẹ́ ń ṣokùnfà wípé ńgbà táwọn tóun ti kọ́ tán gbọ́ Kùránì yé, wọ́n ń gba ibi pé wọ́n kọ́ ó yé wọn, ó yé wọn kò yá wa sẹ́, wọ́n fi ń gbógun tì wá nípa ẹ̀sìn wa pé ẹ̀fẹ̀sìn ilẹ̀ kẹ̀ṣekúṣe. Bíbẹ́ kan fẹ̀sìn ẹlẹ̀ kó di ìlmánì ládìn dẹni tí ò lẹ́sìn láyé kan wà láyé náà kò ń lásán kọmọ wa gbé sí ẹlẹ́mìí kí ni ọkẹ́ ń bá ti mọ́ ó ti bù ṣe. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, gbogbo ẹnikẹ́ni tó kẹ́ ń bá mọ́ láyé, wàláhì kò ní sí ẹnìkan tó fi kó láyà fọlọ́wọ́n bá nìkan ṣoṣo. Mo fi Ọlọ́run bá búra fún yín. Ẹgbàá bẹ̀ tó ẹni tó kẹ́ ń bá mọ́, àá yóò ronú ẹni tó dáhùn gan, kí ni tó fà fi dáhùn tí ó dáhùn kùn lásán ni? Àhẹ́ o, nǹkan kan wà lẹ́yìn dídá náà nípò dáhùn kùn kó ń wáyé, kó ń wá jẹun, kó ń sùn, kó ń gbóbìnrin sùn, kó ń fẹ́yàwó, kó ń ṣe ohun tó bá wù ú. Ṣé tó Ọlọ́run sì ní kó ń wáyé ni? Ẹ̀hẹ́ o, lára o, gbogbo àwọn kátà kàyé báyìí nǹkan Ọlọ́run kó kalẹ̀ méjì ni kó máa jẹ́ ìrànlọ́wọ́ fún tí ẹ wá ṣe ní ayé. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìmọ̀ kéwú nínú àwọn ìmọ̀ tó yẹ ká ní láyé lónìí, wàláhì ìmọ̀ kéwú ni. Ṣùgbọ́n láti àná wá ó sọ lódìdí ẹ̀, àmọ́ iyì kéwú, àkàkéwú kún pa. Kódà lọ́dọ̀ wa gbogbo ẹnikẹ́ni tó bá kéwú pátá, èèyàn lásán ni, èèyàn yẹ̀yẹ́ ni, ẹni tí ò ní valẹ̀ láwùjọ ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ mọ̀ nǹkan tí mo ń sọ. Ló fi já sí pé ìlọ̀kúlọ̀ náà fi máa ń lọ àwọn àfa lánàá. Obìnrin tó bá ti wọ́ lẹ́nu, tó ní wárápá, tó ya wèrè sí inú erí lọ́hùn, tí ń fi ọ̀sán fi pé òru, òru fi pé ọ̀sán, tí ń forúkọ bàbá fi pè yá, táyé òsùn ọ̀fún tó ti jẹ́ olùsì pátápátá lójú wa. Àfá, mo ní kí á fún yín lẹ́bùn ọmọ yìí ní kẹfì ìṣayá. Kí ni máa ń súnyàn débẹ̀? Bàtà wá ní gbóǹtọ̀ wọn ò jámọ́ kankan tó kí wọ́n ṣàlàyé ìfẹ́ yà ọkàn ṣàgbélé báyìí fún. Ihun tó sún wa débẹ̀ kọjá wípé ẹ̀kọ́ tó kọ́ o kì í ṣe ẹ̀kọ́ kan tó jẹ́ ẹ̀kọ́ pàtàkì tó pèsè tó wúlò. Nítorí pé lánàá gbogbo ẹnikẹ́ni tó bá kéwú ẹni yẹ̀yẹ́ ni, ìyẹn lásán ni, kò wúlò láwùjọ.
Ló sọ àwọn èèyàn débẹ̀. Àfáyọ mọ̀ wá ṣe wàhálà lérí báwo ni ó ṣe sàn fẹ́ni tán gbé fóun kún fi ṣaya. Kọ́dọ̀ mi bá débi pé ìjọ tó bá rí pé àlàáfíà dé fún tọ̀hún, ó sàn fún báyìí gbà lẹ́ẹ̀kan náà. Àfá ọmọ náà sẹ̀ mo rí pé kò tún yẹ kẹ ẹni yọ̀ǹdẹ̀ fún wa ká máa mú lọ kó lọ lọ́kọ̀ mi. Ànípẹ́ yín pẹ̀lú ẹ̀ṣiṣẹ́ kan náà mà ó ti yàtọ̀ sí yín. Inna lillahi wa inna gáwọn sọ wọn níbẹ̀ o. Tọkọjá wípé kí ni kéwú tẹ́ kí ń kọ́, a kì í kéwú fi jẹ́ nǹkan kan láyé náà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ nǹkan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, à ń sọ pé kí ni ó kéwú kò fi jẹ́ nǹkan kan láyé. Ayé sì bíntì. Àmọ́ gbàgbé kéwú fún ẹ àtèmi náà abọ́lọ̀kẹ́, nítorí pé nìkan kan kò lè gbọ́ Al-Qur'an yìí àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó kéwú. Tó bá gbọ́ yìí ló fi mọ̀ ṣe sẹ̀sìn gbà. Èyí sọ kéwú íńtánẹ́ẹ̀tì o, èèyàn kọ́ mọ̀ sọ o, ìyẹn máa ń láfà láyé ni. Ọmọ lọ kíní lọ tìrìṣàjẹ́ àwọn bá fa àfáà ló ń bá sọ̀rọ̀ yẹn, àfáà wa ní kílẹ̀ rí ẹ̀ tó fi ń sọ ohun tó ń sọ. Àwọn gbé pọ̀tà fún mi kó wọlé íńtánẹ́ẹ̀tì, nǹkan ṣe ẹ̀ bí ọ̀lẹ́ yọ jáde, wọ́n tó gbé mọ́ wa ló kà mọ̀ fún wa á gbọ́. Ìyẹn kọ́, ìyẹn máa ń jókòó síwájú àfáà ní fi kẹ́kọ̀ọ́. Lábẹ́ bẹ́ẹ̀ nǹkan ẹni pé dandan ní láti kọ́ èdè Lárúbáwá. Èdè Lárúbáwá yìí báyìí innama ju'ilat li fahmil kitabi wa sunnah. Wọ́n gbédè yìí báyìí kalẹ̀ láti fi gbọ́ àgbọ́yé Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ẹ wá wò lé nígbà tá a pátì, wọ́n mú èdè Faransé àti èdè English, wọ́n installé ẹ̀. Wọ́n wá ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ láyé tó jẹ́ mọ̀ táwọn ọ̀run pọ̀ ṣàǹfààní, wọ́n á gbé sílẹ̀ lábẹ́ láì gbọ́ Faransé, iṣẹ́ báyìí ò lè kọ́, láì gbọ́ Anglais, nǹkan báyìí ò lè kọ́. Bó ni wọ́n ń lọ, wọ́n fẹ́ pẹ̀lú Lárúbáwá yẹn yẹn tó bá pa bùṣe ńkọ́, wọ́n ní pa Al-Qur'an ńkọ́ kò ní yé ma, ọ̀rọ̀ Ànábì ńkọ́ kò ní yé ma. Bó ni wọ́n ń lọ, ẹni bá ṣe dá káyé má dáa fún yín, ọ̀run yín kò má sọ̀rọ̀ bí táwọn lọ nìyẹn. Náà fi yọ valẹ́ kọ́ lára kéwú ẹ̀. Àmọ́ yuriduna an yutfi'u nura Allahi bi afwahihim wa ya'ba Allahu illa an yutimma nurahu walau kariha al-kafirun. Ọlọ́run ní èrò wọn ní pé wọ́n fẹ́ pa iná ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn kan ipa, wọ́n fẹ́ pa pọ̀ lẹ́nu wọn, wọ́n yọ valẹ́ kọ́ lára kéwú pé kéwú ò jẹ́ kankan. Ọlọ́run wa ya'ba Allahu illa an yutimma nurahu. Ọlọ́run kọ́ fún ẹgbẹ́ láyé ìmọ́lẹ̀ tèmi ń pè pérépéré. Agboolé kọ̀ọ̀kan ní mọ́ Al-Qur'an wọ̀ pọ̀ lédè Lárúbáwá. Kómi yóò wàhálà tẹ́lẹ̀ ṣe. Ṣé mo dáyé? Èmi mo dáyé, mo mọ̀ yín. Ẹ má bá ń ṣó àwà lẹ́yìn yìí. Òwe tọ́lọ́run pa fún wọn nìyẹn. Wọn kò tí ì yé wọn tó, wọ́n sì kú lẹ́yìn ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, kí ó lọ bá òun lọ́lá, òun ní ìdàgbàsókè, pàápàá jùlọ èdè Lárúbáwá. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah Rabbil izzati wal jalal, khalaqa kulla shay'in wa huwa ala kulli shay'in qadir. Lahul hamdu fil ula wal akhirah wa lahul hukmu wa ilayhil masir. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. Ọba bíi ọba alágbára, Ọba olùmọ̀ pátápátá tó ní ìkápá lórí gbogbo nǹkan. Ehun tọ́lọ́run bá ṣe àṣegbé, ehun tí ẹ̀dá bá ṣe àṣekù, àbí nípa ohun tó bá ṣe. Ẹ̀dá ò níbì kan tó lè sá sí, kò síbì kan tó lè sá lọ. Ní ìka Ọlọ́run ló gbé wà. Kò sí àrà tí Ọlọ́run bó lè fẹ̀ dáadáa, ṣùgbọ́n kò sí nǹkan kan tí ẹ̀dá ò fi Ọlọ́run bá fi ṣe. Ló fi ń tọ́ka sí pé ohun tọ́lọ́run bá bá fẹ́ la gbọ́dọ̀ bá fẹ́, èyí tó bá kọ̀ a gbọ́dọ̀ kọ̀. Kọ̀ṣẹ́ kọ̀ṣẹ́ kan kì í kọ̀ tọ́lọ́run o. Tó bá mọ̀ bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run bá ní kó fi ṣe láyé ẹ̀ tó bá ń wáyé rọrùn, tó bá sì ń wáyé sinmi. Gbogbo eléyìí tí a pè síwájú fún nǹkan méjì kọ́, gbogbo ohun tá a bá ṣe láyé ká rántí Ọlọ́run pẹ̀lú ẹ̀, kí nǹkan náà kó lè bá a fi dáa, kó dùn, kó lárinrin. Ẹ má dán wò mọ́ láti máa bú aṣọ iyì kó ní ara èdè Lárúbáwá àbí Lárúbáwá kíkọ́, nǹkan burúkú ni. Tó bá ń bú aṣọ iyì kó lára ń pé kí lẹ fẹ́ fi dà, ehun tó ń sọ ní pé tó bá kẹ́kọ̀ọ́ Al-Qur'an, kí ni ohun tó fẹ́ fi dà ló ń sọ yẹn. Nítorí pé àwọn ò lè bọ́ aṣọ iyì kó lára èdè Faransé àbí èdè Anglais àbí èdè míì náà, nítorí pé èdè Faransé àti èdè Anglais ńkọ́, èdè kan ni tó jẹ́rú fèdè Lárúbáwá, ó fẹ́ wá sí Lárúbáwá ni, ó fẹ́ wá sí ni. Lórí pé ìkan lè ìjókòó lè pa yín pọ̀, wọ́n gbọ́ èdè Lárúbáwá fi gbọ́ Al-Qur'an ìyàtọ̀ Ànábì wa Muhammad. Ó wá jọmọ tó ní làákàyè tó mọ ohun tó yẹ kíyàn ṣe láyé, ó wá kọ́ ìwé dójú àmì, ó jẹ́ dọ́kítà nínú ẹ̀, ó jẹ́ pilot nínú ẹ̀, ó jẹ́ engineer nínú ẹ̀, ó wá débi tí ẹ ti jókòó pọ̀ láwọn ẹgbẹ́ yín. Qur'an tó gbọ́yé ọlá tó tóbi ni. Àwọn tó wá wà ní jòkó ńkọ́, àwọn kankan wà tí wọ́n ń ṣe tí ò bófin Ọlọ́run bá mu, ó sì gbé èdè tó gbọ́ tó jẹ́ tiwọn yẹn ńkọ́, ó fi ṣàlàyé ẹ̀ fún wọn. Ajásí pé èdè yẹn ńkọ́, ó sin èdè Al-Qur'an, ó sin nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti èdè Lárúbáwá, ó gbógun ti Al-Qur'an ni. Gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti èdè Faransé, ó gbógun ti kíni? Al-Qur'an ni. Nítorí pé kíni? Èdè tó fẹ́ fi sin tọ̀hún tó fi ṣàlàyé ẹ̀sìn fún yàn lẹ́ ń gbógun ti kíni? Mọ́kọ̀wé mọ́kọ̀wé mọ́kọ̀wé, kí ni jẹ́ bẹ́ẹ̀? Mọ́kọ̀wé mọ́kọ̀ anglais, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ń gbé dé àwọn kèfèrí ni. Tọ́mọ wa jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà pé dé àwọn kèfèrí ni kíni? Èdè Faransé, èdè anglais, èdè ègùn táwa ń sọ ńkọ́, èdè àwọn tani? Èdè àwọn kèfèrí ni. Kí wọ́n tọ́ sọ nìyẹn? Ṣé kò sínú Lárúbáwá tó jẹ́ kèfèrí ni? Ọlọ́run kàn jẹ́ pé ó wù ú pé kéde Lárúbáwá kó jẹ́ dé àpẹẹlẹ tásọ Kùránì kalẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Àríyàn ká gbọ́ yìí dáadáa. Gbogbo nǹkan ká gbé sínú òṣùwọ̀n ẹ̀, ká má kọjá là. Ní tí Islam fẹ́ nìyẹn. Káwá sí Franco Arab, ṣó dáa àbí kò dáa? Kí láǹfààní ẹ̀? Kí làbúrú tó wà náà? Franco Arab, wàláhì kò sí ohun tó dáa tó. Ẹ̀ ń kọ́ èdè Lárúbáwá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà, ẹ̀ ń kọ́ èdè Faransé. Kò sí ohun tó dáa tó mọ́ sọ fún yín. Ṣùgbọ́n tábà ṣe ká padà sí di nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú pé ní innamal a'malu binniyat, fẹ́ntọ́ fẹ́ ṣí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ Franco Arab sẹ́ ìdìde ṣubú ní lẹ́nì pẹ́lú látànà ìdìde ṣubú ní ṣubú. Gbogbo ẹnikẹ́ni tí àníyàn náà bá wá dá bá níyàn pé kákó ojú àbí nǹkan ló wà fúnṣẹ́, kó yáníyàn náà padà lérí pé wọ́n fẹ́ fi kíní báyìí fi tẹ ìmọ́lẹ̀ sọ́kà àwọn èèyàn pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn terrorist. Ẹ̀sìn pé wá ṣoríire yàtọ̀ kìyàmọ̀ ni. Ẹ̀sìn pé máa gbé ìgbé àlàáfíà ní fún gbogbo ẹ̀kọ́ tó fẹ́ kọ́nú ẹ̀.
Torí Islam kọ́ alẹ́ kí n tó bá rí àgbàlagbà, respect àgbàlagbà dáadáa, kó ṣàpọ́nlé ẹ̀, ran àgbàlagbà lọ́wọ́ nípa ohun tó bá gbé dání tó jẹ́rù, ràn lọ́wọ́, dúró tì nípa ìṣòro ẹ̀. Ẹ̀sìn náà kọ́yàn bẹ́ẹ̀. Tó bá ń lọ láyé, jẹ́ni tí ó máa múra dáadáa. Ìrẹ́ obìnrin, kálí jẹun má bàa kó sí ẹ lára, kì í ṣẹ̀sìn dáadáa ni. Tó bá kó sí ẹ lára ńkọ́, o ò ní ṣìṣẹ́ mi rè mọ́. Ó kọ́ ara ilé ẹ̀ sí wàhálà. Wọn ní ara ilé ẹni tí ń jẹ ayé ẹni tá a kọ̀ fún, ó bá bẹ̀rẹ̀ kọ́ gbogbo àwọn onísùn o. Ẹ̀sìn náà kọ́yàn bẹ́ẹ̀. Ẹ̀sìn náà ń kọ́ wa pé kí ni tó bá rí ìyá ẹ̀ láyé, bàbá ẹ̀ láyé, kò rẹ́spẹ̀tì wọn, gbé wọn sípò bàbá. Gbogbo ohun tó bá ń bẹ̀ ńkọ́, kò tẹ̀lé, kò sì láàánú àwọn òbí ẹ̀ méjèèjì, máa rírì nǹkan tí wọ́n ń ṣe fún ẹ, kó máa wá ṣe àdúrà fún ẹ ní gbogbo ìgbà. Ẹ̀sìn náà kọ́yàn bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́sìn bá ń kọ́ wa báyìí ńkọ́, tó lè yẹ ká ṣe, ó jẹ́ kí àwọn elédè míì náà kí wọ́n jàǹfààní nípa Islam. Ń ṣẹ̀sìn terrorist o, wàláhì. Ẹ̀sìn báyìí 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 ó tó ń kọ́ wa pé kí ni wọ́n fẹ́ jáde kó lè gbólóhùn báyìí ni kò sọ, tó bá sọ ó wà lábẹ́ ìṣọ́ Ọlọ́run ọba. Tó bá fẹ́ wọlé, sọ gbólóhùn báyìí, tó bá sọ ńkọ́, gbogbo aburú ilé kan ò ní ṣe ẹ́. Ẹ̀sìn ń dá tó lè báyìí. Gbogbo tí mo ń kà yìí, ẹ̀sìn kan ò sọ́mọ́, èyí tó kù àwáwí ni. Islam nìkan ló kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀, nítorí gbà wá nípìnlẹ̀ ibi tá a gbé mu kó gbogbo àwọn tó ń kọ́ àrọ́ọ̀lẹ̀ ni gbogbo ètò kù. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ká ṣe Franco Arab láti kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé ẹ ẹ àbá rí president lù, ọba lù, ọ̀wọ̀ tó yẹ kó fún kó mọ̀, òun náà rí pé ẹ o, ẹ̀kọ́ tó pé lélẹ́yìí báyìí. Ètò yẹ kó fún mi ní ó mọ̀, bó ti yẹ kó bá wọn sọ̀rọ̀ ó mọ̀, kódà bó ti yẹ kó bá olóòṣà sọ̀rọ̀ tó jọ́ta Ọlọ́run ọba sẹ́ ó mọ̀. Tóun náà wá rí pé ẹ wá, ọmọ yìí báyìí ti ń sọ̀rọ̀ yìí, òdodo ọ̀rọ̀ ní sọ, ọ̀rọ̀ ẹ ti yé èmi tí mo jágbàlagbà, mo jálágídí èèyàn sófin Ọlọ́run. Ọmọ yẹn ẹ̀kọ́ ń tàn kó máa bẹ̀. Ìsìláàmù kó wa lẹ́kọ̀ọ́ débẹ̀ débẹ̀. Ǹjẹ́ lẹ́ẹ̀kan náà kan náà ń kọ́ káṣí méjì papọ̀, Faransé ni, Lárúbáwá ni. Ẹni tó bá fẹ́ ṣe kó tó àníyàn yẹn ṣe gbé kí ni òun fẹ́ ṣe tọ́lọ́wọ̀n ọba, òun fẹ́ fi òdodo fi hàn gbogbo ayé, láti pé Ọlọ́run bá wà ràn lọ́wọ́ lérí ẹ̀ kí kìíní ẹ̀ tó bá fẹ́ ṣe. Àníyàn ló ojúlówó nǹkan tí wọ́n tún nǹkan ṣe. Àwọn òbí gan tó fẹ́ gbọ́mọ síbẹ̀, káwọn gan tó àníyàn wọn ṣe ń pọmọ tàwọn táwọn ń gbé síbẹ̀ o, àwọn fẹ́ gbé síbẹ̀ kó má bàa sọnù, kó dá Ọlọ́run bá mọ̀, kó mọ súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó gbẹ́kọ̀ọ́ rí wá bá mi lé, kan tó àníyàn wọn ṣe lórí bẹ́ẹ̀. Lára àwọn dáadáa tí ń bẹ lára Franco Arab kọ́mọ sì wá mọ ẹ̀sìn ẹ̀ ní ẹ̀sìn. Tásìkò òrùn bá tó, kó mọ̀ pé Ọlọ́run bá ń pè òun sí nǹkan kan mi, kó ń lọ kírun, kó kí lásìkò, kó kí lásìkò, kó mọ̀ bẹ́ẹ̀. Yóò sì mọ báwo la ṣe ń ṣàlùwàlá, yóò sì mọ wípé bí a fẹ́ bí a bùkátà láyé, bí kò fẹ́ gbọ̀nsẹ̀, bí wọ́n fẹ́ wọ káàkó tọ̀, báwo la ṣe ń bẹ̀rẹ̀ fi tọ̀, báwo la ṣe ń gbọ̀nsẹ̀ fi bá bẹ̀rẹ̀ fi gbọ̀nsẹ̀, tá a bá gbọ̀nsẹ̀ bùṣe, ṣé pàpí mùsùlùmí àfi máa ń nù fòrọ̀ ládìde kó nǹka ni àbí báwo? Islam kọ́ gbogbo ẹ̀ ní dáadáa tó wà nú ẹ̀ nìyẹn. Jẹ́ tó bá fẹ́ wọ ká ńkọ́, kí la máa sọ fi wọ ká? Ó fi wọ ká, ẹsẹ̀ òsì la fi wọ ká. Bá a dénú ká, bó ṣe yẹ kó jòkó jòkó, ó gbọ̀nsẹ̀ ní wọ́ọ́rọ́, ó sì wá táǹbà, ọba táǹbà bó ṣe ń kọ́, ó wà fi ọṣẹ fi fọwọ́ ẹ̀nù padà. Kì í ṣe pàpí mùsùlùmí àfi máa ń nu fòrọ̀ ládìde. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀fẹ́ wa tọ̀ ní sínú ká, ó wá mú aṣọ òṣì kàlẹ́sọ̀ wá sí lẹ́gbẹ̀ẹ́ kan yẹ́ obìnrin ni ẹ o, pèsè da ìtọ̀ sílẹ̀ nílẹ̀ chachachachachachachà.
Bó ṣe ń dá yẹn, gbogbo ẹ̀sìn ta sára ní Islam kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀. Tó bá dé orúfẹ́ àwọn àyè bẹ́ẹ̀ ńkọ́, ní nǹkan tó fẹ́ kọ́ àwọn ọmọ bẹ́ẹ̀ àwọn ni. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà, ọmọ wà ń bẹ̀ ń kọ́ lárúbáwá, lárúbáwá tí ń kọ́ yìí báyìí nǹkan wọ́n jẹ́ múrṣídù fún, yàní olùfinimọ̀nà fún, ń gbé àyà báyìí nǹkan báyìí ní sọ fún ẹ, àyà báyìí nǹkan báyìí ní sọ fún ẹ, àyà báyìí nǹkan báyìí ní kọ̀ fún ẹ. Gbogbo àyà báyìí, àyà báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba tó lọ́run sọ, Ọlọ́run ní sọ̀rọ̀ o, bọ́lọ́run sọ fún ẹ pé báyìí má ṣe mọ́. Lápèjúwe, Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana, Suratul Isra. Wa qada rabbuka ay amara rabbuka ya Muhammad, nípa èrè ọba ẹ ó pa ẹ láṣẹ alla ta'budu illa iyyahu, nígbà kó má sì sí nǹkan kan mọ́ àyàfi Ọlọ́run ọba nìkan ṣoṣo, ìwọ àti àwọn ìjọ rẹ̀. Tó bá ti ṣe bùṣe, wa bil walidayni ihsana, gbogbo ọ̀nà tí iṣẹ́ ọ̀nà haram tá a fi ń ṣoore fáwọn òbí èèyàn láyé ni kó gbà fi ṣoore fáwọn òbí ẹ̀ méjèèjì. Àmọ́ wá wálé ẹ̀kọ́ France, franco arabe, wọ́n kọ́ léyìn ńlárúbáwá, wọ́n ní faransé ní gbèsàgbárí bẹ́ẹ̀. A mọ̀ pé Ọlọ́run ló yẹ kóun sìn. A àwọn òbí òun méjèèjì ṣe dáadáa fún wọn. Mo wọlé ń kí màmá, ń kí pàpà, mo ti yẹ kíyàn kíyàn, n bá kí wọn, mo ṣe mọ̀mọ́ fọṣọ lọ́wọ́ wọn, ẹ fílẹ̀ kí n bá yín ihsan nìyẹn. Ìyá ẹ̀ gbé nǹkan lọ́wọ́ fẹ́, ẹ fílẹ̀ kí n bá yín gbé. Pàpà wọlé, omi ò sínú ká, bá wọn gbómi sínú ká bẹ́ẹ̀ ṣe àlá gbogbo ẹ̀ pátá bẹ́ẹ̀ ihsan ló wà. Àyà náà gùn lọ bẹ́ẹ̀, wọ́n á ká fún Ọlọ́run ní má ṣe jágbe máwọn bí ẹ̀mí yìí tá má dàgbà ọ̀kan àbí àwọn méjì ni ìgbà yẹn gan ni kán rí pé ah ọmọlábí ńgbà tó má dàgbà ó gbé yẹ kó lè rìlì gbèsè rìlì padà. Islam ní kọ́ ẹ̀kọ́ wọ́n á gbọ́ ibi ẹ̀ français ẹgbẹ́ nǹkan ti wà lára ẹ̀ ní nǹkan dáadáa. Tó bá wá sọ̀rọ̀ fún wọn kọ́, ọlọ́rọ̀ rẹ̀ ni kó jẹ́ ìlẹ́nu sáwọn òbí ẹ̀. Màmá, wàhálà tẹ́ ń ṣe lérí mi mórí. Pàpà, ọmọ mi kò lè gbé ìsànjọ́ fún yín, ìsànjọ́ fún yín kọjú mẹ́kọ̀ọ́ náà. Mo sọ fún bàbá ẹ̀. Ẹ sì ń lọ yìí lágbára Ọlọ́run, ẹ ṣe kúngẹ́ rẹ̀ yìí méjèèjì kò ní bàjẹ́ fún yín, kan ò ní kọlu yẹn ní kọlu nǹkan. Ọmọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ Lárúbáwá, ó fi rí Kùránì tù, ó wá converti ẹ̀ sí kíni français, ó tún rí français sọ. Àwọn àkọ́kọ́, ìkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ìgbẹ́ agboolé márùn-ún kọ́ ti rí ẹ̀kọ́ rẹ̀ kọ́ ọmọ agboolé márùn-ún yẹn ti dá níbi ẹ̀kọ́ sáwọn òbí méjèèjì. Àti tí wàá ń bẹ ń gbòòrò kan bá rí yálà ìyálà bíbá ló di sẹ́yìn pé ah yóò mọ̀ tèmi náà yìí dà báyìí, gbọ́dọ̀ bí kẹ́kọ̀ọ́ yìí bí báyìí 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 báyìí. Ah ọmọ gan rí pé àhá ìwà àpọ́nlé mọ̀lẹ́lẹ́ yìí báyìí, àwọn eléyìí ní ṣe báyìí fáwọn òbí wọn náà pàwọn olè wọn lé báyìí, ó èmi náà kì í ṣe. Tí ò bá kọ direct ń bẹ̀sẹ̀, yóò kọ indirect. Ọkọ̀ bẹ́ẹ̀ omi wàkúrò linnasi husna. Ọlọ́run ní tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ fún yàn láyé, ẹ sọ̀rọ̀ tó dáa sí yàn láyé. Ìran ọmọdé kan kì í sọ fún àgbàlagbà pé pàpà erin yóò pé, ẹ̀gbọ́n mi ó ti yá wèrè. Tó bá sọ bẹ́ẹ̀ ńkọ́, ọ̀rọ̀ burúkú ló sọ. Ǹjẹ́ Kùránì sọ bẹ́ẹ̀? Kò sọ bẹ́ẹ̀. Wọ́n ní wàkúrò linnasi husna, dáadáa ní kẹsọ̀. Lọ́fí Kùránì sẹ́ ọ̀nà nípa ọ̀nà tó sí ni fi akọ́ àwọn ẹ̀kọ́ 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 tó pọ̀ ní Quran. Mo fi léyìn fi ṣàpèjúwe ni bí n tọ́ka sí pé Franco Arab kò sí ohun tó dáa tó. Àwọn ọmọ wa ń kọ́ méjì náà papọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n fi ríran rí ọ̀rọ̀ ẹ̀sùn wọn pé ẹ wá báyìí ni Ọlọ́run nìkan là máa sìn. Tàbá di àwùjọ kan, a máa fi ìwà Islam fi báyà ṣe bẹ́ẹ̀ ni. A sì yé wá rogún fọlọ́run ọba. Ibi òòṣà á yà fún, kì í ṣẹ̀sìn wa. Ibi kí ni kákígbe Jésù á yà fún, kì í ṣẹ̀sìn wa. Èyàn ò tọ́ka sí mi ká kọlù wọn. Èyí o, wọn ní kó kọlù wọn. Ṣàlàyé ẹ̀sìn wọn fún pé èyí tẹ́ ń ṣe báyìí kò dáa, báyìí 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 ni.
Kọ́lọ́hun wá fìyàn mọ̀nà, Ọlọ́run ló ní, kì í ṣe tiẹ̀. Àwa débi ń pé báwo la ṣe ṣe gbà tí àwọn Franco Arab tí à ń dálẹ̀ yóò ṣe ní ìlọsíwájú. Ihun tó pa wá láwùjọ yìí jù níbi àwọn nǹkan yìí báyìí ní kíni? Owó. Ọ̀pọ̀ nínú olówó tí ìríran mà wípé ká náwó sí di nǹkan yìí pé àfáà kílẹ̀ bùkátà, àbùkátà ilẹ̀, àbùkátà ilé kíkọ́ nípa àwọn nǹkan yìí báyìí sẹ́, òun ti gbin igi kan tí ò ní kú láyé, òun ti gbìn tóun bá ń bẹ láyé, èso ọmọ wa bá òun, bóun bá sí láyé ọmọ wa bá òun. Ọ̀pọ̀ olùmí ò mà tí lónìí ní ọ̀pọ̀lọpọ̀ Franco Arab fi ń ṣọ̀fọ̀ fìjà pé tábà tí ìríran lọ́wọ́ lẹ́yìn odi iṣẹ́ àìrọ́nà gbà. Tó fẹ́ kóyàn lẹ́kọ̀ọ́, tó fẹ́ dá nǹkan bẹ́ẹ̀ yóò máa ronú, irinṣẹ́ sì wà lára ẹ̀, nígbà fi kọ́ àwọn èèyàn ó wà lára ẹ̀ ní iṣẹ́ gidi ó wà lára ẹ̀, irinṣẹ́ wọn á kú díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ gbà tí òjò fẹ́ lò sí àbíkọ́ ìlú ló pọ̀lú ìnira. Kọ́lọ́n kó dákun kó bá kọ́ àwọn olówó wa, kọ́lọ́n kó kọ́ wọn má ṣe o. Ihun tí ń pa ọ̀pọ̀lọpọ̀ Franco Arab òun nìyẹn. Torí wọ́n fẹ́ kọ́yàn lẹ́kọ̀ọ́, ọgbọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tòótọ́, ẹ̀kọ́ àkọ́yé, ẹ̀kọ́ mi ọkàn mi balẹ̀, àwọn tí mo gbà síbẹ̀ gan sẹ́ ọkàn tí wọ́n náà balẹ̀, tó ìfọ̀kànbalẹ̀ tó bá jẹ́ kí yẹn gbé nǹkan tó jáde fọ̀ọ́sẹ̀ fi ṣe kù fáwọn ọmọ. Ebi ń pa ìrònú pò ń fẹ́ fi nǹkan lẹ̀ sáwọn fáwọn ọmọ lé, ó wà ní ọkẹ́ bá lọ ẹ̀kọ́ náà wà. Àfáàgbẹ́ bá kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó ní òun bẹ́ẹ̀ lẹ́mìí, wọ́n lọ ẹ̀kọ́ wọn gbà. Lẹ́fẹ̀ẹ́ máa ń pé kí ni gbogbo àwọn tó ń ṣiṣẹ́ sẹ́, owó burúkú làwọn fún wọn. Owó burúkú, owó tó tó nǹkan 600 500 fún ẹ wákàtí kan, ẹni pé ìyà tó tọ́ ni. Ó wà ní nǹkan tí ń pa ọ̀pọ̀lọpọ̀ iléèwé. Àwọn ẹlòmíín tó sọ ajó lórí iṣẹ́, wọ́n ń dára náà bẹ́ẹ̀ tó ṣíká ní pé ehun tí ń gbà ọ̀tọ̀, ehun tí ń fáwọn ẹni tí kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ọ̀tọ̀, yóò máa fi ìyà fi jẹ wọ́n, kò ní jẹ́ kí wọ́n satisfy. Ehe o, tó bá jẹ́ bẹ́ẹ̀ pé àgbẹ̀ àníyàn náà ṣe kí ni kò dáa, gẹ́gẹ́ kì í rìn jìnnà, ìmọ̀ wá kú kẹ́yìn náà nù. Ìhà méjì abọ́nà tún ṣe. Ìhà ń pa àwọn tán jẹ́ olówó kán ràn àwọn ẹni tó dá nǹkan bẹ́ẹ̀ kán ràn wọ́n lọ́wọ́ lérí àníyàn pé mò ń gbin igi kan kalẹ̀ tí ò ní kú tálíkì àmọ́ fìdí. Àwọn tó wá ń gbé fún gan kan dúró dúró rẹ pé báwo ni ohun tá gbé fún mi ò ṣe ní kú, torí pé èròjọ́ lérí ẹ̀ lálùkì àmọ́. Lẹ́yìn lẹ́yìn àwọn ta ló yẹ kán gbà fi wá kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́? Ẹni tí ò bá lẹ́kọ̀ọ́ kì í fún yẹn lẹ́kọ̀ọ́ o. Ẹni tí ò ní nǹkan kì í fún yẹn ní nǹkan kan. Ẹni tó jólóòtú àtàwọn tọrọ gbàka tí ẹnu wọn kù, torí èyí náà wàhálà ńlá ni, ẹnu gbọ́dọ̀ kù kán máa jẹ́ni tí ó máa gbé ìmọ̀ràn tó tó kalẹ̀, tẹ́nì kan sì fẹ́ dúró lórí ọ̀gá ni mí náà. Ìdúró ń pé báwo ni ó ṣe dáa, ọ̀gá tó jẹ láti jẹ́ kí ló fi dà, èmi ni dìrẹ́tẹ̀, èmi ni àjọ ẹ̀, kí ló fi dà, gbogbo ilé ẹlẹ̀ báwo ló ṣe jọ́gà lọ́dọ̀ Ọlọ́run wájú Ọlọ́run lálùkìyámà ni kò mọ̀ lé. Ọ̀gá yóò jẹ́ nǹkan kan, wàláhì mo fi Ọlọ́run àbúrò fún yín. Tó bá jẹ́ president 13 tó jẹ́ nǹkan wájú Ọlọ́run ò jẹ́ nǹkan kan. Ọ̀gá ayé la máa ń lé, la máa ń yẹpẹrẹ ti ayé mi, ọ̀gá àlùkìyámà la máa ń lé, a máa ń yẹpẹrẹ ti ayé mi báyìí. Ọ̀gá àlùkìyámà a máa ń lé tayé mi, a máa ń yẹpẹrẹ ni. Má gbọ́gà kan síwájú, gbọ́gà ni ẹ gbọ́ngbì ẹbẹ̀ gan sáré rẹ̀ ńlẹ̀, bí iṣẹ́ ó ṣe da oníkó gbé síwájú tó fi rọ́nà gbà. Mẹ́gbà wọn lọ dépọ̀ lágbádá kàṣọ́tún tàṣọ́sì àwọn àdàlú àmẹ́ tó máa kalẹ̀ máwọn afá àbí àwọn tó ń kọ àwọn pẹ̀sẹ̀ kankan jẹ́ bẹ́ẹ̀. Kò lè jẹ́ ká ní lọ síwájú bí àwọn kan wọ̀nyí báyìí. Ó ti bí iṣẹ́ yòówù tẹ́ bá wà láyé, tẹ́ bá rí pé ìwà báyìí wà ńbẹ̀, ìwà bẹ́ẹ̀ máa ń pa gbogbo ibi iṣẹ́ ni. Kì í jẹ́ kí ilé iṣẹ́ kó ní lọ síwájú, yóò jẹ́ káwọn ọmọ kan kákórè rẹ. Gbígbéraga ti pọ̀ jù, ọ̀gá náà ni mọ́ńtà. Gbogbo eléyẹn gbèsè kòtè. Ó tọ́ adìlábàjá dìrẹ̀tẹ̀ ní kinní kan ni, àmọ́ ìwà tí dìrẹ̀tẹ̀ gbọ́dọ̀ ní ọgbọ́dọ̀ ní lọ́wọ́ sí àwọn ẹni tẹ́jọ́ ṣe àtàwọn ọmọ tẹ́ kójọ tẹ́ fẹ́ kọ́, ìwà kan lẹ fẹ́ kọ́ wọn, ẹ̀yin náà fi wà dáadáa fi gbé kalẹ̀.
Ǹjẹ́ a gbọ́dọ̀ ní kìíní ẹ̀rọ tó jẹ́ kó fi rìn síwájú dáadáa? Ẹ̀yin olówó, ẹ dìde o. Ẹ bá dìde, ẹ má jẹ́ kọ́lọ́hun kó yọjú sí yín o. Nítorí pé ìdìde sí nǹkan báyìí ńkọ́, ìgbẹ́sìn dìde ni, ìjí ẹ̀sìn ni, ìjẹ́ kí ẹ̀sìn kó ní lọ síwájú náà ni. Tó yẹ kó wá ní lọ́wọ́ ọ̀ wá ná síbẹ̀, ọ̀ ń sọ pé kí ẹ̀sìn máa rí lẹ̀ nìyẹn o. Ọlọ́run ní rẹ̀ ńlẹ̀ wàdúrà lèmi ó ṣe. Ǹjẹ́ àwọn salbiyat àìdá tó wà ń bẹ̀ òun nìyẹn. Kí ló yẹ ká ṣe? Mo sọ fún wa yẹn, ká gbìyànjú ká pawọ́pọ̀. Ẹni tó bá rí kó dá nǹkan bẹ́ẹ̀ lẹ́sẹ̀ tó bùkátà ilẹ̀, ìyá pawọ́pọ̀ ká ràn lọ fúnra rẹ̀ náà. Bùkátà ilé, ká kọ́lé náà fún kó máa bá tiẹ̀ lọ. Lèmi wà nínú débi kí náà ń prepare avenir àwọn ọmọ ẹ̀ ni. Wàláhì, òbí kan ò lè prepare avenir àwọn ọmọ ẹ̀ bí ìgbà ìṣe ń pọ́ lọ́wọ́n bá yóò kàn kọ́ àwọn lẹ́kọ̀ọ́ ni. Báwo l'avenir náà? Wàláhì, ọwọ́ Ọlọ́run ló gbé wa. Gbogbo ọmọ tá a kọ́ lóye ni, gbogbo ọmọ tá a fowó tọ́ ló lówó lọ́wọ́ láyé ni. Àkàyèmọ́ ọmọ tá a fòṣì fi tọ́ tó padà lówó. Wọn náà ṣe mọ́ ṣètò ẹni, ṣùgbọ́n ìmọ̀ àá ìmọ̀ àmọ́ iye ni o, bí yóò yẹ sí owó, yóò yẹ sí iyì àtàláfíà wájú Ọlọ́run ọba. Kọ́lọ́run kó tún gbogbo àkótó wa ṣe. Jẹ́ Franco Arab lára nǹkan tó yẹ ká mójútó òun nìyẹn, tó yẹ ká ṣí ká sì gbárùkù tì í. Bá a bá ní owó tá a fẹ́ ná, ká lọ́rọ̀ rí tá a sọ sí, àmọ́ kí ẹ̀ka máa wà ní ma fẹ́ ẹnu fi jẹ́ kí náà kán bẹ̀ ọjọ́ lè máa ṣe ká ní Quran nìkan àbí Quran pẹ̀lú Faransé, ṣé lè máa ṣe méjì papọ̀ lásìkò kan náà? Ẹ jọ Ọlọ́run, Ọlọ́run ní tó wọ ẹ̀ mọ́ fẹnu fi ṣáńtà àwọn àwùjọ bẹ́ẹ̀, ẹ fẹnu fi gbé sókè kí ìrànlọ́wọ́ ẹnu kó wà pàtó lówó lọ́wọ́, bá sì lówó lọ́wọ́ fowó fi ràn wọ́n lọ́wọ́, àbó òde owó lọ́wọ́ ohun tó yẹ kó fi ràn wọ́n lọ́wọ́ tó ní òun nìyẹn gbà. Èmi náà participate. Lópin ìgbà tó bá gbé kalẹ̀, ìwọ náà wà nú àwọn ẹni tí ó pín nínú ẹ̀san náà. Rántí ẹ̀san alkiyama, òun lójú ayé díẹ̀ ni. Àkàyè mẹ́yẹni tá a lérò kú sí, ó ti kú, ó ti lọ, yóò mọ̀ wá ṣe bọ́ọ̀ lálùkìyàmọ̀. Ah, n bá ti mọ̀ ni, n bá ti mọ̀ ni, n bá ti mọ̀ ni. Ẹ̀kọ́ ìwà ìmọ̀ nǹkan tí mo filẹ̀ láyé, n bá gbélé ìsíbẹ̀ ni bó ṣe wà yìí nísìn, àláfíà mọ̀ bá mi bí báyìí nísìn, yóò mọ̀ jẹ́ àlékún ládá fún mi. Ọ̀pọ̀ èèyàn ló ṣe bá mi lálùkìyàmọ̀. Jẹ́mọ́ Franco Arab ọ̀dà o, àwọn ọmọ akẹ́ kàwé dáadáa, kásìkò wọn láàánú pẹ̀lú ẹ̀ torí wọn bá jẹ́ ọ̀gá àwọn medicine, tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá àbí kìnnì kan, ó wá fi ìwà Ìsìláàmù fi kún sẹ́. Ẹ rí i pé gbogbo àwọn tó wà lábẹ́ àlàáfíà ni wọ́n wà. Ẹ rí ó wá jẹ́ president, àlàáfíà ni wọ́n wà. Bó jẹ́ kí ni ìgbà múlágbẹ́lẹ́gbẹ́ president, president kan kàn ó balẹ̀ nípa àwọn eléyìí báyìí sẹ́ni fọkànbalẹ̀ ni wọ́n lè ṣe jàmá fún mi. Ẹ ò bá ti ń sáré káàkiri lámọ̀ bẹ̀rù gàtúkọ̀ lọ́tún lọ́sì, ìbẹ̀rù pé wọ́n pa wọn ni o. Bàtà àkáwọn ẹni rẹgbẹra, ẹ̀rù ń bà wá síra wa. Àwọn ọmọ, ẹ kàwé o, ojúfọlọ́, ẹ kàwé dáadáa o, kẹsì ka kéwú dáadáa. Gbogbo ohun táwọn olùmọ̀ bá ń kọ́ yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ lágbọ́yé, kẹsì ló bó ṣe tó bó ṣe yẹ. Ẹ má agrẹ́sí yẹn kankan o, ẹ má ṣẹ̀rù bẹ́ni kankan o, ẹ má mu gbó, ẹ má mu sìgá, ẹ má ṣe ṣìnà, ẹ má ta tẹ́tẹ́ mọ́, ẹ já kó ní gbogbo kìíní báyìí kálíbà fẹ́ rí àdánwò. Ẹ má sì ń wò mọ́ ẹ̀yin obìnrin, èyí tẹ́ ẹ̀rí tó gbogbo èyí tẹ́ ẹ̀rí pátápátá ní hòhò, kí lẹ fi gbà? Gbogbo ọ̀làjú ọ̀làjú tẹ́ ń sọ gbọ́lẹ́ bá dé, ọ̀làjú kí ló sún yín dé? Wọ́n dẹ piège fún yín pé kò ṣírun kalẹ̀, kò wà kíní kankan, fi kíní ẹ̀ fi hàn gbogbo wọ́n tó fi hàn kí náà fún ayé fún ẹ. Ìbá wú ẹ títí tí ó di pé wọ́n sọ níbi kíní ṣìnà ló yá yìí láyé. Ọ̀tún bẹ́ẹ̀ sùn sí bẹ́ẹ̀ sùn, àwọn tán bẹ́ẹ̀ sùn gángan náà wá yẹ̀yẹ́ káàkiri nísìn. Wọ́n á dẹni tó wà mẹ́ta tó rọ́kọ ni wọ́n rọ́kọ ní kọ́, ó rí inú pé ọkàn lọ́pọ̀ fífẹ́ náà ni òun gangan síbẹ̀ o, àmọ́lẹ́jẹ náà ni òun òbí tó bá yẹ̀ dé níbi ọ̀làjú tẹ̀ ń kígbe. Kọ́lọ́n kó dákun kó ṣàmọ́ra ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó mọ́ fi wálẹ̀, kọ́lọ́n kó dúró tì wá. Gbogbo àwọn wa tó ń bẹ̀rẹ̀ léwé báyìí, Ọlọ́run àwọn òbí náà, Ọlọ́run kó bá ràn wọ́n lọ́wọ́, kó bù wọn láṣìírí. Gbogbo lásìkò tí wọ́n nà tí wọ́n fi bẹ̀rẹ̀ léwé náà ní ìrọ̀rùn, Ọlọ́run kó jogún ẹ̀ fún wọn. Ẹ̀kọ́ tí wọ́n ní tán ìbẹ̀rẹ̀, Ọlọ́run kó jogún ẹ̀ fún wọn. Àwọn náà ìta náà ṣí, Ọlọ́run má jẹ́ òkú láéláé o. Àwọn náà ṣí Franco Arab o, tá a sì ń kọ́ àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ní ibẹ̀. Kọ́lọ́n kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àjàtìlá wà wà kó mbẹ̀ ní ìgbà kankan. Kọ́lọ́n má pa wá nísìn, kó má sì pa wá tí a jọ ń ṣe látòkè délẹ̀. Kọ́lọ́n kó gùn wọn ní ẹ̀mí dáadáa, àtàwọn tí wọ́n jẹ́ aláfidélẹ̀ ìnáwó ní ibi náà, kọ́lọ́n kó dúró tiwájú báyìí lọ. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر.